Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Eléyìí tí a fẹ́ gbéyẹ̀wò nínú fídíò yìí, ó náà ni ọ̀rọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni a ní ká gbéyẹ̀wò. Tí ẹ bá gbàgbé, tẹ bá dẹ̀ ń follow wa lórí ìkànnì Otasansan TV, àmú nǹkan tó ṣẹlẹ̀ nínú ìtàkùrọ̀sọ tó wáyé nílùú Ìbàdàn nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ọjọ́ Wednesday, ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, nígbà tí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò ọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, àti igbákejì rẹ̀ Ifeanyi Okowa, tí wọ́n ṣe àbẹ̀wò àti ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn àgbààgbà tí wọ́n lẹ́nu ńbẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ẹkùn South West orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ohun tó ṣẹlẹ̀ lánàá, nígbà tí ẹni tó gbàlejò ìtàkùrọ̀sọ ọ̀hún, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, tí ó ń sọ̀rọ̀, lára àwọn ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú ọ̀rọ̀ tó sọ níbi ìtàkùrọ̀sọ tó wáyé ọ̀hún, òun náà ni a fẹ́ gbéyẹ̀wò, tá a fẹ́ sọ díẹ̀ nípa rẹ̀. Lára àwọn nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, lára àwọn ọ̀rọ̀ tó sọ, òun náà ni nípa ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, nípa wípé kí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀ Nàìjíríà, ìyẹn Iyorchia Ayu, wípé kí wọ́n kọ̀wé fipò sílẹ̀, kí wọ́n fún ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, South West, kí wọ́n fún ní àǹfààní láti present ẹni tó máa jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó ń sọ̀rọ̀, ó jẹ́ kó yé olùdíje sí ipò ààrẹ lórílẹ̀ Nàìjíríà ní ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ò bá olùdíje sí ipò ààrẹ lórí Nàìjíríà ní ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ò bá fa wàhálà, àwọn ò bá níjà, kò sí wàhálà, kò sí kankan. Bẹ́ẹ̀ ni àwọn ò ní ìkùnsínú kankan sí ẹgbẹ́ òṣèlú PDP lórí Nàìjíríà ju wípé kí a gba àlàáfíà láàyè nínú ẹgbẹ́ òṣèlú PDP, kí àwọn dẹ̀ jẹ́ kí pínre búre láre tí àwọn ń polówó lórílẹ̀‐èdè Nàìjíríà, táwọn ń béèrè fún lórílẹ̀‐èdè Nàìjíríà, kó farahàn láti inú ẹgbẹ́ òṣèlú PDP, wípé tí ó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ẹgbẹ́ òṣèlú PDP wọ́n fẹ́ ṣe àtúntò sí orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n fẹ́ kí búre láre pínre ó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, a jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP náà á gbọ́dọ̀ gba pínre búre láre láàyè nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó wá mú wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé lára àwọn nǹkan tó ń fa wuyewuye, tó ń fa gbọ́nmi sí omi òtó nínú ẹgbẹ́, ó ní pé ó ní olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lórí Nàìjíríà, Alhaji Atiku Abubakar, wípé àti North ni wọ́n ti wá, North East ni wọ́n ti bàbá ti wá. Bákan náà, ó ní ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP lórí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Iyorchia Ayu, wípé àti North Central òní wọ́n ti wá. Ó tẹ̀síwájú, ó ní ẹni tó jẹ́ DG, Director General fún ìpolongo ìbò fún Atiku Abubakar àti Ifeanyi Okowa, Wípé àti North ni bàbá ti wá. Ó ní tá a bá wo àwọn ìlànà yìí, ó ní a rí i pé kò sí àpẹẹrẹ búure láre pínre nínú ẹgbẹ́. Ó wá ní tá a bá fẹ́ gba àlàáfíà láàyè, tí ẹgbẹ́ òṣèlú PDP bá fẹ́ gba àlàáfíà láàyè, tí wọ́n sì fẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kí ẹgbẹ́ òṣèlú PDP kó lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023, a jẹ́ pé alága ẹgbẹ́ òṣèlú PDP lórí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Iyorchia Ayu, ó gbọ́dọ̀ kọ̀wé fipò sílẹ̀ kí wọ́n sì jẹ́ kí ipò alága ẹgbẹ́ òṣèlú PDP lórí Nàìjíríà kó bọ́ sí ẹkùn South. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, só ṣeéṣe, so possible? Tó bá ṣeéṣe, tó bá possible, ọ̀nà wo ni eléyìí ló fi lè ṣeéṣe? Nígbà tí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò ọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, tó ń sọ̀rọ̀, ó jẹ́ kó yé Ẹnjìníà Ṣèyí Mákindé, gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé kò sí tó ṣòro láti ṣe nínú nǹkan tí Ṣèyí Mákindé àti àwọn kan tí wọ́n ń béèrè fún yẹn, níwọ̀n ìgbà tí òfin ẹgbẹ́, ìlànà àtẹ̀lé tí ẹgbẹ́ ń lò tó bá ti fààyè gbà á. Àtẹ̀yí pé tí a bá fẹ́ kí eléyìí kó ṣeé ṣe, a gbọ́dọ̀, ìyẹn ẹ̀kíní ní sọ̀rọ̀ yẹn o, olùdíje sípò ààrẹ lórílẹ̀ Nàìjíríà ní ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar ló ń sọ̀rọ̀ báyẹn o, wípé àjẹ́ pé a gba a tọ ìlànà, a sì tẹ̀lé òfin tí ẹgbẹ́ tẹ̀lé, tí ẹgbẹ́ ń lò. Ó ní ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ṣe rí, kò dẹ̀ sí nǹkan tó ní kí àwọn má tún ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ kó yé ẹgbẹ́ òṣèlú PDP wípé àwọn ti ṣe rí o, àwọn sì tún lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n á jẹ́ pé àwọn tọ ìlànà, òfin àti ètò gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe là kalẹ̀. Ẹ gbọ́, sọ ṣeé ṣe, sọ rọrùn? Tó bá ṣeé ṣe, ọ̀nà wo, ìgbésẹ̀ wo ò ní wọ́n máa gbé? Ẹ̀yin tẹ́ ń wò wá, tí ẹ̀dẹ̀ ń gbọ́ wá níkànnì Otasansan TV, ẹ jẹ́ ká mọ èrò tiyín nínú nǹkan tí àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń béèrè fún yìí, wípé kí alága ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́lọ́wọ́ báyìí tó wá láti ẹkùn North Central lórílẹ̀ Nàìjíríà, Iyorchia Ayu, pé kó kọ̀wé fipò sílẹ̀, kí ẹgbẹ́ òṣèlú PDP ká sì fún ẹkùn South ní àǹfààní láti pìrìsẹ́ǹtì ẹni tó máa jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀dà iṣu míì tó tún wá wà níbẹ̀ ni pé ṣé tí ẹgbẹ́ òṣèlú PDP àbí tí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́lọ́wọ́ báyìí, Iyorchia Ayu, tó bá pàpà kọ̀wé fipò sílẹ̀, tó bá kúrò ńbẹ̀, tó bá step down, tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá fún ẹkùn South ní àǹfààní láti pìrìsẹ́ǹtì candidate, láti pìrìsẹ́ǹtì ẹni tó máa jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀ Nàìjíríà, ẹ̀gbọ́n náà, nínú àwọn ìpínlẹ̀ tí wọ́n ń jẹ́ South lórílẹ̀ Nàìjíríà, níbo lẹ̀yin rò pé alága fún ẹgbẹ́ òṣèlú PDP ó ti máa wá? Ṣé South East ni? Ṣé South West ni? Ṣé South Central ni? Ṣé South South ni? Àbí níbo lẹ̀yin rò pé ó ti máa wá? Issue kan nìyẹn. Tí wọ́n bá tún pinnu láti jù ú, tí wọ́n bá tún fọwọ́, tí wọ́n bá tún pawọ́ pọ̀ láti jù ú sí bóyá South West, South South, South East, Ìpínlẹ̀ wo ló ti máa wá? Tó bá jẹ́ South West ni wọ́n jù sí, ìpínlẹ̀ wo ló ti máa wá? Ṣé wọ́n tún máa gbà fún wọn? Ṣé issue míì, èdè àìyedè míì, gbọ́nmi sí omi òtó míì, ìkùnsínú míì, ṣé kò tó ní máa wáyé láwọn ẹkùn tí wọ́n bá jù sí? Bí àpẹẹrẹ, tó bá jẹ́ pé ẹkùn South West ni wọ́n jù sí, lára àwọn ìpínlẹ̀ tó comprise South West òun láti rí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ mẹ́fà. Nínú àwọn ìpínlẹ̀ mẹ́fà yìí, ta lẹ́yìn rò pé ó máa present alága? Ṣé yìí kò tún ní dá wàhálà míì sílẹ̀? Ṣé yìí kò tún ní dá gbọ́nmi sí omi òtó míì sílẹ̀? Àti wípé sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí gan sótó láti jẹ́ kí gbọ́nmi sí omi òtó, èdè àìyedè, fàákájà kó máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP? Àti wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gbọ́nmi sí omi òtó yìí, fàákájà yìí, ṣé kò ní ṣe okùnfà fún ẹgbẹ́ òṣèlú PDP láti jáwé olúborí nínú ètò ìdìbò sí ipò ààrẹ lọ́dún 2023? Ṣé gbọ́nmi sí omi òtó yìí, ṣé yóò parí? Ṣé wàhálà yìí, ṣé yóò tẹnubodò kó tó di pé ìdìbò ó wọlé nínú oṣù kejì ọdún 2023? Tí gbẹ́mi sí omi òtó yìí tí ò bá parí, tí ò bá tẹnubodò, tí wàhálà yìí tí ò bá dẹ́kun, ṣé ẹ̀yin ò ṣé omi kò ní tẹ̀yìn wọ̀gbìn ẹgbẹ́ òṣèlú PDP látẹ̀yìn? Ó lágbára o, ó lágbára o. Kì í ṣe ẹgbẹ́ òṣèlú PDP nìkan ni aáwọ̀ gbọ́nmi sí omi ò tó wà. Bó ṣe wà nínú ẹgbẹ́ òṣèlú PDP náà ló wà nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ̀gbọ́, tàwa ni mọ̀sán? Ta ni mọ̀sán nínú ẹgbẹ́ òṣèlú PDP àti APC lórílẹ̀‐èdè Nàìjíríà?